Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A sì ń ṣèpàdé lórí ẹ̀, kódà àti ìgbọ́ra wa yé. But ní àárọ̀ èní, kó tó di pé ní àárọ̀ lẹ́nìí, láàárọ̀ èní níbi around 9 o'clock, I reach conclusion. Conclusion yẹn ni wípé Babaládò, ká fún ní condition tá a fi ní gbé lọ sí Court.
court.
That's one. Letter of apology yẹn, a wá gbé bóyá nínú Punch tàbí nínú Tribune. Ó di méjì. Ó nídìí o tí ó fi lọ sí nínú pépà o. Ẹlẹ́ẹ̀kẹta, Babaládò yóò lọ ṣe affidavit ní court wípé òun ò ní í ṣe bẹ́ẹ̀ sí mi mọ́, òun ò sì ní í dá sí anything Islamic affairs mọ́.
Good.
Ẹ mọ tójú fẹ́ lé díẹ̀. Èyí tó kù tá a fẹ́ fi kún, wọ́n fẹ́ fowó sí i, but àwa ṣèpàdé pé kò síbi tí ó.
Láì wà barakatu. Lákòókò náà, èmi ti rí yín gẹ́gẹ́ bí bàbá. Ká lọ máa ṣe apology letter, ká wá gbé lọ́wọ́ ní Tribune àbí kí lorúkọ ẹ̀ àbí Punch. Bàbá mi ò tó yóò fi yín padà wọ̀ gẹ́gẹ́ bí bàbá sọ̀bọ̀, kò ní ṣe é ṣe o, ẹ má bínú o. Mo wá fi ànàbí Muhammad sallallahu alaihi wasallam tó ju pépà tẹ́ni lọ́mọ kọ́ lọ, mo fi kọ́ yín lọ́rùn. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yẹn fi yá Muhammad aṣíwájú ẹ̀dá, ya Rasulullah sallallahu alaihi wasallam. Bàbá mi dáadáa, Alhaji Oríyọmí Hamzat, bàbá mi ò rí yín fín o bọ́ mo mọ̀.